Lára ohun tí Ọba Olúwòó béèrè fún nínú lẹ́tà tó kọ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àgbékalẹ̀ òfin tí yóò máa ṣe ìdájọ́ ikú ní kíákíá fáwọn ajínigbé tó bá jẹ̀bi ẹ̀sùn ìjínigbé. Ẹ kú déédé ìwòyí o, gbogbo ẹ̀yin aráalé. Orúkọ tèmi ní Adéjọkẹ́ Queen Sheba. Lónìí, a mú ìròyìn péréte kan wá sí etí ìgbọ́ yín lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú. Ní báyìí ni a ó máa ka ìròyìn náà sí yín létí. Ẹ lọ wá nǹkan fìdílé, ẹ lọ fìdílé nǹkan kí ẹ máa bá wa ká lọ bí a ṣe ń ka ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Olúwo ìlú Ìwó, Ọba Adéwálé Àkànbí ti ké sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fojú ọ̀rọ̀ han àwọn ajínigbé nípa àgbékalẹ̀ òfin tí yóò fààyè gba pípa àwọn tí ọwọ́ òfin bá tẹ̀ tó ń jí èèyàn gbé. Kábíyèsí ilẹ̀ Yorùbá yìí sọ̀rọ̀ yìí di mímọ̀ nínú lẹ́tà kan tó fi ṣọwọ́ sí ààrẹ níbi tó ti mẹ́nu ba ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ètò ààbò Nàìjíríà tó mẹ́hẹ. Ọba Abdulrasheed ní ẹ jẹ́ kí méjì, mẹ́ta tàbí mẹ́rin nínú àwọn tí ọwọ́ bá tẹ̀ fi ikú ṣe ìfàjẹ́, nígbà náà la ó tóó rí imú mí dáadáa. Kábíyèsí sọ pé ìyípadà ọ̀nà tí ìjọba ṣe ń kojú ọ̀rọ̀ ààbò ní Nàìjíríà nílò lásìkò yìí o. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní Nàìjíríà, ọ̀rọ̀ ààbò ti peléke débìí pé àwọn ajínigbé àti ọ̀daràn kò fi mọ́ ní tàráàlú nìkan mọ́. Bí wọ́n ṣe ń tọ́ àwọn olówó lọ ni wọ́n ń ṣekú pa àwọn orí adé pàápàá nílẹ̀ Yorùbá. Ó kéré tán, àwọn kábíyèsí mẹ́ta ni ajínigbé ti ṣekú pa láàrin ọjọ́ 10 sẹ́yìn ní ìpínlẹ̀ Èkìtì àti Kwara. Lẹ́tà tí Kábíyèsí Olúwòó ìlú Ìwọ kọ yìí tún mẹ́nu ba àwọn nǹkan mí-ín lọ́nà àti wá ojútùú sí ààbò tó mẹ́hẹ ní Nàìjíríà. Díẹ̀ rèé nínú wọn. A ní láti fààyè gba ọlọ́pàá abẹ́lé. Nínú lẹ́tà rẹ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Tẹ́lá Kínní sọ pé ṣíṣe ìgbàláàyè fún ọlọ́pàá abẹ́lé yóò jẹ́ ọ̀nà kan gbòógì láti lè fi dẹ́kun ìpèníjà ààbò tí Nàìjíríà ń kojú. Kábíyèsí ni wọ́n ní láti ṣètò àgbékalẹ̀ àwọn ọlọ́pàá àdúgbò kí ètò ààbò bàa lè gún régé. A kò lè fagbára fún ètò ààbò wa láì ṣe pé tolórí tẹlẹ̀mú la kó jọ sínú rẹ̀. Mo ní ìgbàgbọ́ pé orílẹ̀-èdè yìí yóò dé ibi gíga, ó kù sọ́wọ́ wa, gbogbo wa. Ìpèsè ètò ẹ̀kọ́ fáwọn Fúlàní. Kábíyèsí Olúwòó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àgbègbè tóun jẹ́ ọba lé lórí wà lára ibi táwọn Fúlàní pọ̀ sí jù lọ. Lábẹ́ èyí, ó ní òun mọ pàtàkì ṣíṣe ètò ẹ̀kọ́ fáwọn ọmọ Fúlàní kí wọ́n bàa lè dàgbà jẹ́ èèyàn ńlá láwùjọ. Ó ní bí ìjọba bá kọ̀ bí wọn kò bá ṣe ìrànwọ́ ètò ẹ̀kọ́ fáwọn ọmọ Fúlàní, àwọn aláburú nínú wọn kò ní í jáwọ́ nínú ìwà ìjínigbé táwọn èèyàn ń fura sí wípé àwọn ló wà nídìí rẹ̀. Nípa ètò ààbò, Olúwòó mú àbá wá pé kí àwọn aláṣẹ rí i wípé ìmọ̀ tẹkinọ́lọ́jì jẹ́ nǹkan tí wọ́n ṣàmúlò nípa ìpèsè ààbò. Ó ní eléyìí lè wáyé nípa sísọ káàdì ìdánimọ̀ di nǹkan tó di dandan kí àwọn elétò ààbò bàa lè béèrè rẹ̀ lóòrèkóòrè tó bá di dandan. Ó ní pẹ̀lú káàdì ìdánimọ̀ ẹlẹ́rọ kọ̀ǹpútà yìí, àwọn aláṣẹ tó wà nídìí ààbò yóò lè tọpinpin àfúrásì kankan tí wọ́n bá gbúròó láwùjọ. Ní báyìí ni a ó mú ìròyìn wá sí òpin títí tí a ó fi mú ìròyìn míì wá sí etí ìgbọ́ yín. Adéjọkẹ́ Queen Sheba ló ka ìròyìn náà sí yín létí. Iléeṣẹ́ Adétúnjì Òòṣà Motivation Show ló wá ìròyìn náà láwárí. Tí ẹ bá wá fẹ́ ka ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sórí BBC Yorùbá News. Ẹ má gbàgbé láti follow page wa, kí ẹ bá wa pín, kí ẹ comment down in the section box below. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ kẹ́ rí ohun gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó dìgbà kan ná, ó dàbọ̀, ó dire.